Ìbà ìbà òtódó wà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà, ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé Ọlọ́run, ìbà Ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kọ́ṣẹ́kọ́ṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finú fídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfikìran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà, torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín ló ń jẹ, torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finú konú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ, tí kì í ṣe torí ipò tàbí ṣe árími, tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà, tó jẹ́ pé ìdúró re ohun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ó roko àlọ́dé, ẹ ó máa rọjà lọ́bọ̀, ilé kò ní lé yín síta o, ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá, torí wípé àṣẹ iná níná fi ń jógbó, òṣèwọ̀n àlùsẹ́rẹ̀ mi, àṣẹ òrùn lòrùn fi ń gàtà. Ó dọwọ́ aṣálú, ó dọwọ́ amìlú, ó dọwọ́ ìgbé àmì gbòòrò títì, adágbákọ́ adàgbàfọ́jàrà, ológìní òru, ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ. Àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá ń fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú. Ó ṣẹkúṣẹ náà ní tìlákọ̀ṣẹ́ o, ẹ̀ní dẹni ẹ̀yìn láéláyé. Itọ́ ẹnu mi àṣẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá, tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá nation, ó yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ẹ̀hẹ́n, Ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá, Ọ̀bàràká máa ká wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọmọdé, ìbá ṣàgbàlagbà, ọba ni tàbí jòyè ló ń ṣàtakò gbígba Yorùbá nation, Ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Ìbá aṣọ lóṣèlú, ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ràn Yorùbá bíi kásán ọrùn ló ń fojú sọ̀rẹ́, tó ń dẹ́yìn sọ̀tá, tó ń wípé kíran Yorùbá ó dẹ́ni ẹ̀yìn, Ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Torí wípé gírílẹ̀ yàrá bẹ́tu, bẹ́ẹ̀ ni gírílẹ̀ yàrá bágùnrín, kógókògó là bọ́mọ onígògó. Gbogbo ọ̀tá Yorùbá nation fírí ìbò, ìbò fírí. Ẹnikẹ́ni tó bá ń fira ẹ̀ sọ́fà láti dènà òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Bóso lóṣèlú ló ń ṣàtakò òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Ìbá àsọkùnrin, ìbá àsọbìnrin, ìbá àsọba, ìbá àṣejòyè ló ń ṣàtakò gbígbòmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ́dọ̀. Fírí ìbò, ìbò fírí. Àní kọ́ba má ṣèlú ẹ̀, àní kó lóṣèlú má ṣòṣèlú, ṣùgbọ́n ọba kọ́ba tàbí jòyè kíjòyè tàbó lóṣèlú kó lóṣèlú tó bá sọ wípé òun fẹ́ máa gbégi dínà ìran Yorùbá, wípé òun fẹ́ máa dabarú gbígbòmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ máa wọ́ wọn mọ̀dọ̀. Fírí ìbò, ìbò fírí yóò ṣẹlẹ́rì àwọn ọ̀tá. Ó dilé odi ọmọ Odùduwà, èpè kórókórókórókóró ó dorí ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ tí mọ̀ wípé takẹsẹ́ ní í ṣe láwùjọ òwú tìjí mèrè ńlá àwọn baba ńlá wa sọ wípé ó ń ṣe láwùjọ ọ̀bọ. Dandan ní tàbí dán, òmìnira ilẹ̀ Yorùbá dandan ní kó tó ràn Yorùbá lọ́wọ́. Ha! Agbọ́dúdú ẹyẹ má ké, agbọ́dúdú ẹyẹ má ké. Ọ̀ya dá mi lóhùn, dá mi lóhùn, sẹ́rẹ̀ mi, dá mi lóhùn.
Agbọ́dúdú ẹ̀yẹ mákè ló ní kómìnira ilẹ̀ Yorùbá ó tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹlẹ́ra fún gbágilọ́ya àwọ̀ oko tẹ́ orí ọ̀rán ó ló ní wí fún gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fẹ́ dàrin bàbá wa Professor Akíntóyè, bàbá wa Adéníran Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti màmá wa Onítìrí àti gbogbo àwọn tó ń sòkè sodò wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dàrin wọn rú, ẹlẹ́ra fún ẹlẹ́ra fún ni kó máa rá wọn níyè tọmọtọmọ o. Àníṣe gbogbo ìsun àbíwálẹ̀ tó fẹ́ máa gbégi dínà ọmọ Yorùbá, okoté orí ọ̀rán kó máa kó wọn dà sọ́run àrẹ má bọ̀, torí wípé ajigan oòrùn tó bá ti ṣe ìtìjú ló bà kí tìjú ó bá gbogbo àwọn ọ̀tá Yorùbá Nation. Ẹ o ètò kó máa tún gbogbo ìran Yorùbá ṣe. Àkọsìmọ̀gbà ló ní kíran Yorùbá ó dà pé sì sí rè.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ọmọsí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ má bínú. Mo ní bó ṣe tèmi àti lémi, Yorùbá Nation, àsíá yìí lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Èè, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, èè, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá Yorùbá Nation o, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, mo kí gbogbo yín pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lónílé, lálejò, lọ́mọdé, lágbà. Mo kí gbogbo yín pé ẹ kú kó lè dáa o. Now, mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ máa bá mi pín ètò yìí, because ọ̀rọ̀ tó fẹ́ jáde yìí, ìtí gbogbo yín gbọ́dọ̀ gbọ́ sí ni o, ìtí gbogbo yín gbọ́dọ̀ mọ̀ sí ni o. Wàhálà ń bọ̀ o, wàhálà ó ń bọ̀. Àwa la ní gba wàhálà láàyè o, àwa la ní fàyè sílẹ̀ o. Ọlọ́run ò ní jẹ́ ká burúkú kàn yín o. Aburú ò dẹ̀ ní kan Ọmọlúkà o. Ẹ̀ ní gbọ́ búburú lórí wa o, lórí mi, lórí bàbá Èkìtì, lórí gbogbo wa pápátá lè ní kẹ́ ẹ̀ ní gbọ́ búburú lórí wa o. Ẹ o, ẹ pín ètò yìí dáadáa. Ẹ̀yin tẹ́ ń wò mí, low volume. Ẹ check ọ̀dọ̀ yín, ẹ check ọ̀dọ̀ yín, ọ̀dọ̀ yín ló máa jẹ́. Ẹ check ọ̀dọ̀ yín, ọ̀dọ̀ yín ló máa jẹ́. Yes, ọ̀dọ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi dáadáa, ẹ sọ pé ẹ ń gbọ́, ẹ sọ pé ẹ ń gbọ́. But ẹni tó sọ pé no volume yẹn, ọ̀dọ̀ yín ló máa jẹ́. Ẹ check volume ọ̀dọ̀ yín. So mo bẹ̀ yín nítorí tọ́ ẹ̀yin tẹ́ ń wò mí nínú YouTube, ẹ pín kẹ́lẹ́ kẹ́ni tó bá létí kó lè gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ. This time around, no sùmọ̀dẹ̀rẹ̀, no tẹ̀kọ̀tẹ̀kọ̀. Ẹ tẹ́ etí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́. Ìtẹ́lẹ̀ wò mí nínú TikTok, ẹ bá mi pín dáadáa. Ẹ jẹ́ kí n máa rí like yín, ká má bàa flag wa, kó lè rìn kó débi tó bá yẹ kó dé. Ṣé mọ̀ pé mo ti sọ̀rọ̀ fún yín, mo ti ṣe àlàyé, mo ti jẹ́ kí gbogbo yín mọ̀ pé èmi o, from my own end, Abbas Jimoh, God will bless you from Jamaica, thank you. Mo ti sọ pé èmi ò ráyè pé à ń búyàn, à ń sọ̀rọ̀ síyàn mọ́. Ìdé mi bá dúró òun ni bá ṣe máa gba orílẹ̀-èdè wa. Ìgbésẹ̀ tá a bá lè gbé, èmi dẹ̀ ń rìn ín. Mo ti ṣe àlàyé fún wa. Ẹ má lérò yìí pé dandan gbogbo ẹ̀ la fẹ́ máa ibi táwa bá ṣe ìdé. Kì í ṣe dandan ká máa ṣe fídíò fún yín, kì í ṣe wàá máa gbé fídíò, ẹ wò mí o, ẹ mò ń ṣiṣẹ́ o. Rárá, ibi tẹ́mi bá ìrìn àjò yìí dé, mo ti kọjá level yẹn, torí ìgbàgbọ́ mi níbi tẹ́mi bá délé ní ìdùnnú mi, ayọ̀ mi ní pé ká gba Yorùbá Nation. Kò sí nǹkan méjì tí mò ń gbàdúrà ẹ̀ tàbí tí mò ń lé ju pé ká gba orílẹ̀-èdè wa yìí lọ. Ṣùgbọ́n àwọn ẹ bá lérò pé kí n jáde, ó dìgbà tẹ́ bá rí fídíò kẹ́ tó gbàgbọ́ pé Ọmọlúkà ń rìn tàbó ń jáde, ẹ ń ṣe àṣìṣe nìyẹn. Ṣùgbọ́n èmi fi dá yín lójú ni pé a máa rìn, a ní dáwọ́ ẹ̀ dúró. We will continue on this quest until tá a bá achieve aim wa. Ìyẹn dúró bẹ́ẹ̀. Mo lè ṣàlàyé, mo ní mi ò ready àti bẹ́ẹ̀ anybody jà mọ́. Àwọn oṣù onítìrí kò ṣe onítìrí, ká máa ṣe tiwọn lọ, káwa máa ṣe tiwa. Ṣùgbọ́n mo fẹ́ sáré sọ fẹ́yìn ọmọ Yorùbá yìí pé ọ̀rọ̀ táwọn àgbà sọ lọ́jọ́ náà lọ́hùn-ún wípé tá bá ní ká fi òkú ìyá wèrè sílẹ̀ fún wèrè, ó lè sún jẹ, ó lè dáná kó sè é jẹ. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A ní ká fà wọn pípù yìí lẹ̀, ṣùgbọ́n a ní ká fọ̀rọ̀ wọn ṣe pé ẹ fòkú ìyá wèrè lẹ̀ fún wọn kán ṣe bọ́n ṣe fẹ́. Wọ́n ti fẹ́ máa sun ìyá wọn, wọ́n ti fẹ́ máa sún jẹ o, wọ́n ti fẹ́ máa ṣe jẹ o, wọ́n ti fẹ́ máa bà nǹkan jẹ́ ju bó ṣe bàjẹ́ lọ tẹ́lẹ̀ o. Tá a bá ń sọ, àwọn kan ní ká má sọ pé wọ́n bà Yorùbá Nation jẹ́ mọ́. Ó lè rí bẹ́ẹ̀ lójú wa pé wọn ò bá jẹ́, ṣùgbọ́n àwa mọ̀ pé wọ́n ti kó ìfàsẹ́yìn, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn, wọ́n ti kó bá ìrìn àjò yìí. Àwa lè gbìyànjú pé ká steady ara wa, ká lè máa tẹ̀síwájú. But to my surprise, àwọn people yìí, ojoojúmọ́ ni wọ́n ń bá ìrìn àjò yẹn náà gbìyànjú àti bàjẹ́. They were trying everything in their possibility to make sure wípé wọ́n destroy ìrìn àjò yẹn, wípé kò sí kan tó ń jẹ́ Yorùbá Nation mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́sí gbàgbọ́ nínú wọn, ẹ jíjí òdodo, ẹ sọ jí kẹ́ ẹ wòran. Kí la fẹ́ dẹ̀jọ́? Kí lẹ̀ ń wá? Kí lẹ̀ ń lé? Ṣé pẹ̀lú bọ́n ṣe ń ṣe ẹ̀yin gbàgbọ́ pé pẹ̀lú bọ́n ṣe ń ṣe yìí, wọ́n lè gba Yorùbá ni, wọ́n lè gba orílẹ̀-èdè wa ni? Ìdí wọ́n ń ṣe ni pé kọ́ lè tag wa pé terrorist ni wá. Nígbà tẹ́ bá ń gbé ìgbésẹ̀ tó máa bá àwọn sójà jà, tó máa bá àwọn ọlọ́pàá jà, tá bá immigration jà, tá bá civil defence jà, tá bá gbogbo àwọn security agency, tá bá wọn jà, nígbà tí gbogbo yín bá ń gbé ìgbésẹ̀ yẹn, tẹ́ ẹ̀ sọ pé ń jàjà Yorùbá Nation, àwa tá a wá fi inú kan kọ̀ọ̀kan tá a fi rìnrìn àjò yẹn, tá a wà nínú ilé, àwa ló máa pe, torí pé majority yín, kò sẹ́ni tó mọ̀ nípa ìṣe Yorùbá Nation, kò sẹ́ni tó rí yín, wọn ò mọ̀ yín.
Ọmọlúkà náà mọ̀, Bàbá Èkìtì náà mọ̀. Ẹ́ àwa tá a sákiri ní òmeyọ̀, àwa tó mọ̀ rèé wípé wọ́n rìnrìn Yorùbá Nation. Àwa yẹn lè fẹ́ kó sí wàhálà. Ẹ̀yin ọmọ Yorùbá, mo gba ìpè kan tí ò tí ì pé, kò tí ì pé 30 minutes nísinsìnyí o. Wọ́n ní kí n sá kúrò nínú ilé, pé mo gbọ́dọ̀ kúrò nínú ilé o, pé àwọn ìgbésẹ̀ kan wà tán fẹ́ gbé. Wọ́n ní mo gbọ́dọ̀ kúrò nínú ilé. Ẹ̀yin ọmọ Yorùbá, ọdún tó kọjá, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo pààrọ̀ ilé tí mo gbé o. Ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo pààrọ̀ ilé o. Pẹ̀lú eléyìí tán sọ sí i, ókè tí bá ní kí n sá kúrò nínú ilé, kí n sá kúrò, ibo ni mo fẹ́ sá lọ torí Ọlọ́run? Where will I run to? Wọ́n dẹ̀ nílé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù náà sọ. Ṣé ó yẹ kí n máa sá ni? Ṣé ó yẹ kí n máa tún máa sá lórí ilẹ̀ bàbá mi ni? Nítorí àwọn ìwà pálapàla, àwọn ìgbésẹ̀ rádaràda táwọn àwọn ẹbí Onítìrí, àwọn dúpẹ́ tí wọ́n gbé, kó lè tag wa lórúkọ tá a jẹ́, kó lè pè wá ní terrorist, kó lè pè wá lórúkọ oríṣiríṣi. Ó ṣàní bá a ṣe ń rìnrìn àjò wa tẹ́lẹ̀, ó ní bá a ṣe ń gbé tí ò dẹ̀ sẹ́ni tó sọ. Ẹ pín kí ní ẹ̀yin YouTube, ẹ pín, ẹ pín, ẹ pín mọ́tà yìí. Ó kan ó ṣe ẹ ní sunkún lórí wa o. Ẹ ní gbúròó ọ̀fọ̀ lórí mi, lórí Bàbá Èkìtì, lórí Lady K, lórí Òmeyọ̀, lórí gbogbo àwa táwa ń lé. Ẹ ní gbúròó aburú lórí wa. Ó sàn kẹ́ ẹ pín. Gbogbo ẹ̀yin dẹ́ ń tẹ̀lé ọwọ́ Onítìrí, ẹ béèrè lọ́wọ́ ara yín pé ṣé bọ́ ṣe ń ṣe yìí, ṣé kì í ṣe pé fẹ́ kó àwa wọ̀nyí sínú wàhálà ni? Tó bá lè jẹ́ pé ìdùnnú yín ni pé kán kó wa sí wàhálà, ẹni tó bá rokú sí mi kó máa nìṣó lọ́rùn, ẹni tó bá ro àìsàn sí mi kó máa nìṣó, káìsàn kó bá. Wọ́n ní odó yí gbirigbiri ó já kọ má sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ dìde kẹ́ jíjí òdodo. Wàhálà wà ńlẹ̀ o. Àwọn Onítìrí tí wọ́n ti mú orúkọ Yorùbá Nation, wọ́n ti tẹ̀ mẹ́rẹ̀ kọjá àlà. Ìjìnlẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo wọn ni o. Eléyìí tí ṣe kó rí bẹ́ẹ̀ ṣe tó lóun padà sẹ́yìn, kò sí padà sẹ́yìn mọ́. Ẹ ti jọ bàjẹ́, ẹ ti jọ bàjẹ́ tẹ́lẹ̀ ni, kò sí padà sẹ́yìn. Ṣùgbọ́n òun ti ẹ̀sìn pọ́ọ̀sì lọ́wọ́ yìí. Ẹ wá wò ó sì yìí o, ẹ wá wò ó sì yìí o. Ẹ kí ló lóun jẹ́? Ìjìnlẹ̀ gbogbo wọn tún ti bẹ̀rẹ̀ wàhálà kan o. Ìgbésẹ̀ tó ń gbé yìí, iṣẹ́ bọ́n ṣe ń gba orílẹ̀-èdè nìyẹn. Kẹ́dẹ̀ fẹ́ máa kó àwa táwa lẹ́ fẹ́ máa kó wa sí wàhálà, kán lè tag gbogbo wa as a terrorist group. You want to buy with force, ẹ fẹ́ take over ìjọba. Tá a bá jà ìjà òmìnira, ó ní bọ́n ṣe ń jà, ó ní bọ́n ṣe ń jàjà òmìnira. Ṣùgbọ́n èwo ní tí kẹ́lẹ́ fẹ́ jà, ẹ jẹ́ jàjà òmìnira, ẹ fẹ́ lé ọlọ́pàá kúrò nínú àgọ́ ẹ̀, ẹ fẹ́ lé sójà kúrò níbi tó wà, ẹ fẹ́ fi tipátipá gba ọ́fíìsì gómìnà lọ́wọ́ gómìnà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀wé tó yẹ yé, kí náà ń pelé yìí? Treason ni. Alábẹ́ òfin Nigeria Constitution, any treasonable offence is death penalty ni. Ẹni ìfipágbàjọba, ikú òun ni èrè ẹ̀. Wọ́n máa pa wọ́n ni. Tó bá ṣàánú wọn, tó fi wọ́n sílẹ̀ sínú túbú, wọ́n lè lo ibẹ̀, wọ́n lè lo inú àhámọ́ yẹn fún odindi 20 ọdún tí ò sẹ́ni tá tú wọn lẹ̀. Ẹ wo kan tí àwọn Onítìrí àti wọ́n wá ń gbé ìgbésẹ̀. Àṣírí yẹn tún tú sí wa lọ́wọ́ wípé wọ́n ti tún ní another plan lórí ọ̀rọ̀ Adelé kò ṣàdélé. Ìyá wọn Blessing Agbájé tó wà ní Nàìjíríà, ìyá ẹlẹ́bi Blessing Agbájé, lọ́jọ́ tí mo lọ sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ mọ̀ pé mo ní mi ò ní sọ̀rọ̀. Nígbà tí mo lọ ọ̀dọ̀ ẹ̀, owó tèmi nìkan raise fún Blessing Agbájé, mọ́tò tó ló bàjẹ́, ó ní 50,000 ló fi máa ṣe mọ́tò yẹn. 50,000 ní Blessing Agbájé tó ń pè ní ìyá Kogi, ó ní 50,000 ló fi máa ṣe mọ́tò. Èmi fúnra mi, owó tí mo raise fún ó lé ní ₦600,000 tó wọlé sápò ìyá Kogi tèmi fúnra mi raise fún. Receipt ẹ wá o. Ẹni kó máa sọ gbogbo period náà fi sanwó yẹn fún, máa sọ gbogbo period yẹn jáde, máa dẹ̀ mú kó lọ ṣe statement account ẹ̀ wá tí n bá parọ́ mọ́. O fẹ́ ṣe mọ́tò 50,000, mo raise more than 600,000 wọnú account yẹn. This very Blessing Agbájé tó ń pariwo kiri pé tí sójà bá kọjá yìí ẹ̀, kán yìnbọn sí, kán pàdánù, kán wọ́ òkú ẹ̀ dànù sígbó. Blessing Agbájé yìí o, ó lórúkọ o, kì í ṣe ìyá Kogi lórúkọ ẹ̀, Blessing Agbájé lórúkọ ẹ̀. Àwa ò lọ́wọ́ sí pé ká lọ máa ta, ká lọ máa kọlu ilé ìjọba, tàbí ká lọ máa kọlu ọlọ́pàá, ká lọ kọlu sójà, ká kọlu immigration.
Èmi Ọmọlúkà o, Ọmọjọwọ́ Victor, mi ò mọ̀ sí o. Ẹ̀yin ìjọba Nàìjíríà, mo tún sọ o, mo tún sọ o, èní lọ́jọ́ kẹta nínú oṣù keje. I am denouncing this. Àwa ò mọ̀ nípa ẹ̀ o. Onítìrí ni kẹ́ ẹ wá. Mo dúpẹ́ lórúkọ ẹ̀, mo dúpẹ́. She claimed to be a widow of Abiola. Òun ni kẹ́ ẹ wá rí o. Ẹ wá rí, kẹ́ ẹ mú, kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló rí lọ́bẹ̀ tó fi wá wọ́wọ́. Àwa jìjà òmìnira tiwa in a normal way, in a legal way, lọ́nà tí ò ní ìjà nínú. We have a lawyers, competent lawyers tó mọ̀ nípa ń tà ń ṣe, táwa ń gba àmọ̀ràn lọ́dọ̀ ẹ̀, tó dẹ̀ fún wa lámọ̀ràn. Not in Nigeria alone, we have many of them that are lawyers both in Nigeria and diaspora, tó dẹ̀ fún wa ní àmọ̀ràn wípé tẹ́ bá ṣe bí eléyìí, ẹ ti lu òfin; tẹ́ bá rìn bí eléyìí, ẹ wà lọ́nà, ẹ lòfin. Yorùbá sọ wípé ẹni tó bá béèrè ọ̀nà kì í ṣìnà. Ìdí náà ṣe ń béèrè lọ́wọ́ àwọn tó jù wá lọ wọ̀nyí nìyẹn. A dẹ̀ ń rìn, a dẹ̀ ń gbégbèsè yẹn, a dẹ̀ ṣìnà, a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí àti Ìjìnlẹ̀ àti Black Goat ẹ̀, gbogbo wọn kóra wọn jọ, wọn làwọn máa make sure pé wọ́n tag wa lórúkọ tá a jẹ́. Tó bá dẹ̀ máa sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀, wọ́n á gbéra lọ, wọ́n níṣe làwọn ń gbógun tà wọ́n, wọ́n là ń dìde ogun sí wọn, wọ́n là fẹ́ ká gba Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, ọjọ́ tí màmá yín ti sọ pé òun gba Yorùbá Nation, ọlọ́pàá Nàìjíríà má sì wà ńlẹ̀ Yorùbá o, sójà Nàìjíríà wà ńlẹ̀ Yorùbá o, ordinary councillor ẹ̀ ní o. So ẹ̀yin tó ń tàn, thank you, my mommy Yeti Queen. It is true, màmá mi Yeti, wọ́n ti fún mi ní alert, ó ti lé lọ́sẹ̀ 2 tán ti sọ fún mi wípé nǹkan báyìí báyìí máa ṣẹlẹ̀, nǹkan báyìí báyìí máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa ń fi ojú inú ń gbé ni, à ń gbìyànjú. Ẹ gbà mí, ọmọ Yorùbá, mo ni mo fẹ́ sá lọ o. Màá tún ti sáré máa change ilé. Mo kó débi báyìí, bóyá ló ti pọ̀ṣù 4 o, kí n tún ti sáré change ẹ̀ bí mo ṣe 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 lọ́dún tó kọjá, kí n tún ti bẹ̀rẹ̀ ẹ̀. Ẹ tún gbà mí báyìí o, ẹ̀yin ọmọ Yorùbá, kò ní mo ti fẹ́ rògbò ayé mi. Ẹ listen, kẹ́ gbọ́ audio yìí, ẹ gbọ́.
Mo kàn sáà ní kí n ṣòfófó kan fún yín. Ṣé láwọn adelé tó ń bọ̀ yìí, iná ni wọ́n, wọn ò ṣeé kàn o. Má wulẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú wọn o. Olórin kan ní ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀sà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Ọ̀tá Yorùbá tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀sà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Ọlọ́pàá ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀sà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Sójà ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, custom ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, immigration ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, civil defence ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, Àmọ̀tẹ́kùn ló ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀sà balẹ̀ kó kú, ẹ̀wọ̀ sọnù sígbó. Enough is enough. Gbogbo ìta ń gbà lọ́wọ́ ní àgbàmọ́. Ó kẹ́ni kí Onítìrí kó ìwé tó wà lọ́wọ́ ẹ̀rí tó rí yóò pè ẹ̀ ń sínwé, ẹ̀ ti forí gbálẹ̀, orí yín gbálẹ̀. Ìyá oníyà, ẹ̀ mọ̀ ìyá tí ìyá yẹn jẹ kó tó rí ìwé tó wà lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ ìyá tó jẹ ni kó tó rí ìwé tó wà. Ẹ wá fẹ́ fọgbọ́n gbà lẹ́yìn fẹ́ kí ìyá lọ settle ìsettle wo? Ọ̀rọ̀ settle ní kọ̀ọ̀kan, center ni settle nìkan ni ẹ pè ní center, bóyá ti center tọ̀sibítù. Kí ló dé tẹ̀ ń ronú? Kí ló dé tẹ̀ ń òpònú o? Ẹ má sọ pé mo búyan, mi ò búyan o. Tó bá wù ẹ tètè, ẹ tètè ronú.
Ṣé ẹ mọ̀ pé ìyá yìí lọmọ ẹ̀ ké jáde lẹ́nu bíi ijọ́ mélòó kan tó pariwo pé wọ́n ṣẹ̀gbìn fáwọn ọmọ ìyá òun? Àwọn ta ni ìyá yìí ń pè lópònú sí i o? Àwọn wo ló ń pè pé wọ́n ponú?
Àwọn wo ló ní kán sábalẹ̀, kán kú sọnù, kán wọ́ sọnù sígbó? Ìwọ tó jọmọ ìyá ò ń gbọ́ gbogbo itú tí ìyá ẹ̀ ń pa, ò ń gbọ́ itú tí ìyá ẹ̀ ń pa, àrà tí ìyá ẹ̀ ń dá, ò ń gbọ́, ó sojú ẹ̀ o.
Wàdà nísìn kẹ́ ṣàtúnṣe ọ̀rọ̀ ara yín. A sọ fún yín lọ́jọ́ tí a ní kẹ́ ẹ jẹ́ ká nífẹ̀ẹ́. Ẹ tún gbórúkọ ìyá Kogi káàkiri, ẹni ìyá Kogi ń bẹ̀bẹ̀ ẹjọ́ tá la àbá bẹ̀ o. Àtẹ̀yìn tó ní kó gbé mi pé kó lọ ká mọ́tẹ́ ń béèrè pé bo ni mò ń gbé. Mo dẹ̀ sọ bí tí mò ń gbé, kí ládírẹ́sì lé mi mo.
Ẹ má bínú, kí ní ẹ̀ ló kú.
Èmi ni custom, èmi ni DSS, èmi ni mopo, èmi ni ọlọ́pàá, èmi ni sójà, èmi ni gbogbo ẹ̀. Mo ti sọ fún yín, mo ní tẹ́ ẹ bá gbé mi lẹ́ẹ̀mẹ́wàá, máa já, máa wálé. Gbogbo yín mo sọ fún, àgbáyé ni mò ń bá sọ̀rọ̀ kàbìtì, èmi ló sọ̀rọ̀. Ìdílé mi kì í ṣe ìdílé tí wọ́n fọwọ́ kọlà fún. Igi eléra ni mi. Bẹ́ẹ̀ bá gbé mi lẹ́ẹ̀mẹ́wàá, ẹ gbé mi kalẹ̀. Kò sẹ́ni tó lè gbé mi. Èyí tẹ́ ń sunkún kiri pé wọ́n ti gbé ya Kogi, ya Kogi wo ni wọ́n gbé? Ẹ̀yin dìdìrín òpònú amúkùnmẹ́kọ̀ọ́. Èmi lẹ sọ pé wọ́n gbé. Wọ́n bá gbé mi, ẹ tún sọ pé scam. Ẹ ránṣẹ́ sí Lọ́kọjà kẹ́ ẹ béèrè. DSS ló kọ́kọ́ yọjú, ọlọ́pàá tẹ̀lé. Sansa ọ̀gá mi, mo respect. Ìjìnlẹ̀ bámbá, green for God, máa bá sẹ́ẹ̀ lọ́n tiẹ̀. Mo sì mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti fi àbòsí ṣe media.
Well, eléyìí ti ó ti kú.
Fẹ́ràn ẹ̀ ń jábọ̀. Ẹ mọ̀ tẹ́ni tó dùn mí. Gbogbo ẹni tó dùn mí pátápátá tí mo sunkún. Mo sunkún lórí ọ̀rọ̀ yìí. Orí tí sóyẹ kó rí bẹ́ẹ̀. Sóyẹ kó rí bẹ́ẹ̀. My sister, ó dùn mí. Àjọ máa ń sọ̀rọ̀, mo máa ń sọ̀rọ̀. Ah, ó dùn mí. Ah, ọjọ́ tí mo gbọ́rọ̀ sí lára mi ń pọ̀ tí mo sunkún. Kí ló dé?
Well, ẹ̀yin ọmọ Yorùbá, ìyá tó sọ̀rọ̀ ẹ jèbùrẹ́, thank you my mommy Queen Mọ́mọ́. Ìyá tó ń pariwo pé jèbùrẹ́, pé àwọn irúnmọlẹ̀ ti bá òun sọ̀rọ̀ pé kán jẹ èbùrẹ́, ìyá yẹn ló sọ̀rọ̀ yìí o. Òun ló pe àwọn kan ló pònú yìí, ló pe àwọn kan lápọ̀dà tó ní wọ́n á ṣòfò yìí o, tó lọ́mọ wọn á ṣòfò dànù. Ìyá òun ló láwọn ọmọ wọn á ṣòfò yìí o. Ìyá àgbàyà, ìyá tẹ́bi ń pa tíyà ń jẹ, ìyá tí ò tó nǹkan kan tó lóun jẹ́ nǹkan, ìyá tí ò sí tó jẹ́ tó ń kílẹ̀mù pé nǹkan lòun. Agbára wà lọ́wọ́ ẹ, olódìdí oṣù bíi mélòó kan lẹ́kọ̀ọ́ nígbà tọ́lọ́pàá gbé ẹ síbẹ̀, kò sí kankan tí ìyá yẹn ń ròjú pé kó ṣàrò owó ká fún lówó. Ibi tó bá ti máa fún lówó, ibẹ̀ nìyá máa ń focus. Àwa lọ ọ̀dọ̀ ẹ, a lọ ọ̀dọ̀ ẹ nígbà tí mo ń rí Kogi, tí mo ń rí palace. Ẹ̀yin wá lẹ̀ dí àpò pọ̀ máwọn onítìrí, ẹ fẹ́ kó wàhálà sáwà lọ́rùn. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó simple ni. Òwe Yorùbá kan ló sọ pé màá fi ẹ́ wọ́gbó, ẹ̀yìn ara ẹ̀ ló máa fi lànà. Ẹ gbọ́, màá fi ẹ́ wọ́gbó, ẹ̀yìn ara ẹ̀ láfi lànà. Ìyá Kogi, tó bá lọ fẹ́ kó bá wa, ìwọ àtàwọn ikọ̀ ẹ, ìwọ gan ni wàá kọ́kọ́ kó, ìwọ ni wàá kọ́kọ́ kó sínú sálángà òun. Nígbà tá à ń tẹnu mọ́, tá à ń sọ fún Ṣóyẹ kó bẹ́ẹ̀ pé wàhálà ló kóra ẹ̀ sí yìí, kòtò tó ń gbẹ́ ìwà jì sí. Ó ní ká gbẹ́nu lọ. Nígbà tó gbẹ́ kòtò tán, ṣé Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ fúnra ẹ̀? Ṣé kò jì sí kòtò? Ó ti jì sí kòtò fúnra ẹ̀ ló jì sí báyìí. Ó wá wẹ́ni tó máa yọ òun jáde nínú kòtò. Òun àti Jẹ̀lílì Fúlàní, wọ́n ń wẹ́ni tá yọ wọ́n jáde nínú kòtò. A sọ fún yín, ẹ̀yin lẹ gbọ́. Ìwọ náà tún ti kẹsẹ̀ sínú kòtò, ó tún ti ń gbẹ. Ó di dandan kó o jì sí i, torí tó bá believe pé ó fẹ́ fi wá wọ́gbó ni, ìwọ ni wàá fẹ̀yìn ẹ̀ lànà.
Dandan, ìwọ ni wàá kọ́kọ́ wá, ìwọ ni wàá jẹ ètò jù nínú ìyàwó, ìwọ ni wàá jẹ ètò jù, ìwọ ni wàá jẹ ilé ètò jù. Tí sójà bá ta fẹlẹfẹlẹ kan wọ dànù kan pa. No wonder tẹ ṣe plan, tẹ ṣe lọ fẹ́ lọ gba radio station nìbàdàn. Ẹjọ́ ṣé wọ́n ṣe ń gborílẹ̀-èdè nìyẹn? Ẹ̀yin tẹ́ ẹ lọ́pọlọ, ẹjọ́ ẹ torí ọlọ́ ẹ gbà mí. Kí làwọn Onítìrí à ń kó? Kí ni gbogbo wọn ṣe sórí àwọn ọmọ Yorùbá tí ò jẹ́ kó rí gbogbo wọn tiẹ̀ pé wálé, kó tiẹ̀ rọ àròjinlẹ̀ pé kì í ṣe bọ́n ṣe ń gborílẹ̀-èdè lóbìnrin yìí ṣe ń gbà yìí? Kí lóbìnrin yìí ṣe? Irú oògùn wo ló ṣe? Kí ló fi sẹ́nu tó fi ń bá yín sọ̀rọ̀? Ẹ̀ torí ọlọ́ ẹ̀yin ọmọ Yorùbá. Àṣàṣì ayé ò ní ràn mí, orí mi ò ní gbèdì. Ìwọ náà sọ bẹ́ẹ̀ síra ẹ: orí mi ò ní gbèdì, orí mi ò ní gbàbọ̀dì, orí mi ò ní gbèdì, orí mi ò ní gbàbọ̀dì. Àṣàṣì kankan ò ní ràn mí, àṣàṣì èèyàn bèbí, àṣàṣì ò ní ràn mí. Ẹ gbà mí torí Ọlọ́run, ṣé bó ṣe ń gborílẹ̀-èdè rèé báyìí? Ẹ gbà wá. Ẹ ṣáà ń sa gbogbo ipá yín kí Ìgbòho lè kú sájò, kí bàbá Akíntóyè kú sájò pẹ̀lú ìwú orí, kí irú àwa wọ̀nyí ká sá ká dọmọ́lẹ̀ tàyàwó lẹ̀, ká má rí kankan, ká má lè bojú wẹ̀yìn. Ẹ̀rọ àtúbọ̀tán. Tí ẹ bá fẹ́ jàjà òmìnira, ṣé bọ́n ṣe ń jalẹ̀ ṣe ń jà yìí? Ṣe bẹ́ẹ̀ bá ti gbé ti yín láti bẹ̀rẹ̀ kan kúkú mọ̀ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ jàjà ti yín rèé. Àwa ń jà lọ́nà tó bófin mu. Kí ló dé tẹ́ fẹ́ máa kó wa sí yọ́yọ́? Kí ló dé tẹ́ fẹ́ máa kó wa sínú wàhálà? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ ká ronú àròjinlẹ̀. Níbo lọmọlúkà fẹ́ wọ̀ sí? Ibo bàbá Èkìtì fẹ́ sá lọ? Ibo ni Lady K fẹ́ lọ? Ibo ni Kẹ́mẹ́yọ̀ wọ̀? Àwa ti gbogbo àwọn tó ń sọ kò sẹ́ni tó mọ̀ wọ́n nínú ìrìn àjò Yorùbá Nation. Àwa tó mọ̀ rèé, kì í ṣàsọdùn gbogbo yín lẹ́pọ̀. Tó bá pariwo báwọn wo ló ń ṣe Yorùbá Nation, wọn ní ẹpẹ tó bàbá kan náà pè lọ́mọlúkà lẹ́kìtì, wọ́n pe máyẹn ní bàbá Èkìtì. Àwọn onímọ̀ máa wá kiri, wọ́n track nọ́mbà mi. Ó ní má ṣe track ẹ̀. Ibi tó tún ti track nọ́mbà mi náà tún ti fún mi ní information, tó tún ti pè mí. Kí ni mo ṣe? Kí ni mo gbé nínú gbà yín? Kí lẹ ṣe wá? Aṣeṣeṣeṣe ẹ̀ ń lépa mi. Ẹlẹ́rẹ́ tí wàá sẹ́nu Nàìjíríà gọọmẹ̀ntì kan lè rí kan fi wá ṣe. Àwọn yẹn ń lépa ẹ̀yin fúnra yín náà ẹ̀ẹ́dẹ̀yìn. Gbogbo àwọn tẹ́ ẹ̀ rán, gbogbo ẹ̀ là ń gbọ́. Gbogbo ẹ̀ ṣe ń sa ògùn yín ní kọ̀kọ̀, gbogbo ẹ̀ ló jẹ́ à ń rí. Ọlọ́run ló kàn kó wa yọ, Ọlọ́run ló ń gbé wa borí, Ọlọ́run ló ń gbé wa borí yín tí ò jẹ́ kó gun yín kó borí wa. Ẹ̀jọ̀ ṣẹ̀ṣẹ̀ ní kádẹ́sọ́pá ń jà forílẹ̀-èdè. Ẹni kó má dáwọ́ mọ́ anybody, kó má fún wa lówó mọ́. Àṣẹ gbogbo yín lẹ dáwọ́ dúró tẹ̀ dá owó ẹ̀ tún fún wa lọ́kàn balẹ̀. Ṣé bẹ́ẹ̀ dẹ̀ dáwọ́ mọ́? Ẹ̀ tún jẹ́ ká ní rest of mind. Kí ló dé? Ẹ fẹ́ kó bá wa, ara yín lẹ máa kó bá, ara yín lẹ máa kó bá. Màá fi ẹwọ́ gbọ́ ẹ̀yìn ẹ̀ láfi lànà. Màmá Kogi, ìwọ fúnra ẹ lúùlù tó pe òjò, orí ara ẹ ló ń pè sí màmá. Orí ara yín lẹ máa pèlé, orí àwọn ọmọ yín lẹ máa pèlé, ẹ lè pèlé àwa lórí. Màmá Kogi, Blessing Agbájé, olóòlóògùn, oní gbogbo ẹ, olémèrè ni ẹ, o lè pààyàn jẹ, o lè pa sọnù, o lè dára tó wù ẹ́. Ó gbogbo bó ṣe lágbára tó, màmá tó lágbára níwájú Ọlọ́run ọba ni afẹ́fẹ́ ó tó afẹ́fẹ́ níwájú Ọlọ́run. Ọlọ́run ò tiẹ̀ kò tiẹ̀ kò sí ta lè fi ẹ́ díwọ̀n níwájú Ọlọ́run. Ó wọ́ tí anything tó bá dẹ̀ ti ń ṣerú ẹ̀ sẹ́yìn, wàá wojú kó mọ àwọn tó tún lè ṣe sí. Wojú tèmi dáadáa, màmá. Ọmọ ìwọ lọ oní akanjú ọmọ kan ní ẹ olóṣòro. Màmá, ìtókùn náà pẹ̀lú oògùn ibi títí yín kùdé láti àwọn kan ti bẹ̀rẹ̀, ibẹ̀ ní àwọn kan ti bẹ̀rẹ̀. Màmá, mo dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ni wípé àdàbí nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tó bá ti jẹ́ pé Onítìrí tẹ kọjú mọ́ tẹ́ ẹlẹ́hìn wò yẹn, àdàbí tó bá sọ owó lọ kọjú mọ́ níbẹ̀, tó bá ti jówó lọ torí ẹ̀ dúró síbẹ̀ ni pé wàá rówó bẹ̀, wàá rówó bẹ̀, ó ní escape ẹ̀. Màmá, wàá jẹ ìyà yẹn, àwọn ọmọ ẹ̀ á jẹ bẹ́ẹ̀, wàá jẹ ìyà yẹn, àwọn ọmọ ẹ̀ á jẹ. Gbogbo èrò tẹ́ ẹ̀ ń rò ní burúkú ní burúkú fún mi, fún gbogbo wa, ẹ ní ẹ escape ẹ. Màmá, ẹ máa jẹ ìyà náà sà, àfi tí ò bá sí Ọlọ́run mọ́. Àdàbí tó bá jẹ́ pé tó ní tìrí ṣe ló níwájú Ọlọ́run, tó bá ti jẹ́ ní tó tọ́ ni.
Wà wá sọ fún yín wípé Onítìrí mọ̀ọ́mọ̀ fẹ́ ba ìrìn àjò yẹn jẹ́ ni, kó má sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́, kí gbogbo ẹ̀ parẹ́, kó dẹ̀ dá iná bẹ́ẹ̀ ní Onítìrí gbé gbogbo yín rẹ̀ kọ̀ ẹlẹ́fun ní bá kọ̀ ẹ̀ fún ní support, àtẹ̀yìn dẹ́ fún ní support àtOnítìrí ẹ̀ ní escape ẹ̀, gbogbo yín lẹ máa jẹ ìyá ẹ̀. Mo sọ, mo tún sọ ni, àyàfi níwájú Ọlọ́run, tó bá jẹ́ pé tónítìrí ṣe, tó bá pé ohun tó tọ́ ni níwájú Ọlọ́run. Tí ò bá ti tọ́, Onítìrí ò ní escape rẹ̀. Ẹ̀yin tẹ́ fún ní support, ẹ̀ ní mú jẹ láyé, gbogbo yín lẹ máa jẹ ìyá ẹ̀. Ẹ̀yin gbé ìgbésẹ̀, ẹ fẹ́ ròpọ̀ àwa, ẹ fẹ́ kó sákálá sí wa lẹ́sẹ̀, ká má lè rìn, ká má lè wọ anywhere tá a bá fẹ́. Ẹ ro tọlọ́run, ẹ rò pé Ọlọ́run ju ẹ̀dá lọ ni, ẹ ro àtúbọ̀tán ni. Ẹ̀yin ọmọ Yorùbá, kò sí lábẹ́ bó ti wù kó rí, Yorùbá Nation máa dúró. Onítìrí rápálá wọlé ni, arápálá lọ ni. Mo dẹ̀ fẹ́ fọ̀rọ̀ ẹ̀sẹ̀ example fún yín. Ṣé ẹ mọ̀ pé magnet tó rápálá wọ àárín screw àbí kí náà pé bolt àti screw lóríṣiríṣi, tí magnet bá rápálá wọbẹ̀, tó bá máa rápálá jáde, àwọn screw kankan á lẹ̀ máa lọ. Onítìrí máa rápálá jáde, àwọn tó bá máa lẹ̀ mọ́ kán lẹ̀ mọ́ kán jọ máa lọ, wọ́n jọ máa kún àbùkù lọ ní. Bẹ́ẹ̀ ni dúpẹ́ ó jọ ẹ máa jọ kan àbùkù lọ ní. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ jọ, kí la gbé tà ń jù? Awíta ìwé wa sọ̀rọ̀ ẹ, wọ́n ní kí ìyá gbéwèé wá, ẹ mọ wàhálà tí ìyá ṣe kó tó rí orí yìí o. Pé ìwọ tó bá kàwé, tó lọ school, tó bá lọ school, tó dẹ̀ gbàgbọ́ nínú kan tó ní tìrí sọ fún pé òun níwèé kan, tó lọ school, tó dẹ̀ gba irú ẹ̀ gbọ́, á jẹ́ pé ìyá àti bàbá ẹ̀ tàbí ìwọ fúnra ẹ̀ ò fowó jóná lórí ayé ẹ̀. I am telling you this. Ìgbà òfowó jóná. Imagine kéèyàn wá sọ fún ẹ pé United Nations fún wa níwèé, ó sọ pé a ti dá dúró, a ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. No, tó o bá kàwé tó o dẹ̀ believe irú ẹ̀, á jẹ́ pé ìyá ẹ̀ fowó jóná, bàbá ẹ̀ fowó jóná, èyí tí wọ́n fúnra ẹ̀ jóná sórí ara ẹ̀, ó fowó jóná. Kí ló dé tó ń tàn yín tẹ̀ ń tàn bẹ́là? Kí ló dé tó ń tàn yín tẹ̀ ń tàn bẹ́là? Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé? Ẹ yé fojú olóore yín gbógi. Bàbá Akíntóyè dìde, ó tiraka, ó sa ipá ẹ̀, ó ní United Nations kò sí tán lè ṣe o, ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi tó yẹ ká ti bẹ̀rẹ̀. Àwọn orílẹ̀-èdè kan wà lágbàáyé táwọn náà fẹ́ dá dúró bí Yorùbá ṣe fẹ́ dúró yìí. Àwọn náà ti ń sá eré, wọ́n ti ń tiraka. Àwọn orílẹ̀-èdè yẹn ti lé ní 44, 44 láwọn tó ti dá dúró, tó jẹ́ pé wọ́n ń gbìyànjú pé káwa náà kàn lè announce wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. 44. Bàbá Akíntóyè lọ bẹ̀, ó gbé orúkọ Yorùbá lọ pé ẹ jẹ́ káwa náà darapọ̀ mọ́ yín, bóyá tó bá pẹ́, tó bá yá, wọ́n á rí àwa náà, wọ́n rí tiwa rò. Àwọn ẹgbẹ́ tá à ń sọ yìí, UNPO, United Nations mọ̀ wọ́n wípé àwọn ẹgbẹ́ yìí, àwọn ẹ̀yà tó fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni, a mọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n máa gbé wọn yẹ̀wò ní láti lè mọ eléyìí tó máa fún ní support. Bàbá dẹ̀ gbé wa lọ, ó register wa as the 45th member of that group. Ìyá Jídé ó ní United Nations ti fóun ní ìwé, ló ti kọ̀wé lọ. Ó ṣe ṣe ló kọ̀wé fún Màmá Charlie kí ìyá tó kú, kí queen tó kú lòun kọ̀wé fún queen. Èsì tí queen fún àtẹlẹ́ tí UN fún, tó o bá ti lè béèrè lọ́wọ́ ìyá pé kó kàn fi hàn ẹ́, á jẹ́ pé ó máa ṣòfò tìrantìran ni. Ẹ̀yin kan ti ní kí n má ṣe pè mọ́. Ọ̀rọ̀ ètò wà ńlẹ̀ yìí kì í ṣe èpè, a máa máa sọ ní àyájọ́ ni, a máa sọ sórí àwọn tó bá tọ́ sí. Tó o bá ti lè béèrè pé màmá ẹ tiẹ̀ fi ìwé yẹn hàn mí, tó o lè kú èrè ẹ̀kọ́ challenge pé màmá, mo tiẹ̀ fẹ́ rí kí lẹ evidence ìwé tẹ́ ní dání tó prove pé Yorùbá ti ń dúró lóòótọ́, tó o bá ti lè béèrè, tó dẹ̀ ń tẹ̀ lónítìrí, tó dẹ̀ pariwo ẹ̀, àti wà tó nítìrí ẹ̀ ní mú jẹ, ẹ jẹ pírígìdì ìyà, ẹ jẹ ìyà lórí ara yín, ẹ jẹ lórí àwọn ọmọ tẹ bá bí. Àdàbí tó bá jẹ́ mò ń sọ, mò ń tún sọ, ìtọ́ lè mú kẹ́ escape, àdàbí tó bá jẹ́ pò títọ́ lónítìrí yẹn ń ṣe, àdàbí tó bá jẹ́ pò títọ́ ló gbé dání fún ẹ̀yin ọmọ Yorùbá wọ̀nyí, ó nìkan ló fi lè escape. Àtẹ̀yìn tó kù, Mo wá agree pẹ̀lú yín. Ṣùgbọ́n tí ò bá ti rí bẹ́ẹ̀, gbogbo yín yẹn lẹ máa jẹ ìyà ẹ. Ẹ jẹ, ọmọ yẹn á jẹ. Báwo lobìnrin kan dẹ̀ dé, ó sọ pé olóhùn máa ti gbà á, òun máa ti gba Yorùbá nation. Inú yín dẹ̀ ń dùn, ẹ̀yin náà dẹ̀ gbàgbọ́, ẹ béèrè evidence. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́, tẹ́ tẹ̀lé yẹn, àfikọ́ Ọlọ́run dáríjì yín, àyàfi k'Ọlọ́run dáríjì yín. Kì í ṣe àwọn iná iná ẹ o, ẹ̀yin aláìmọ̀ kan tẹ́ ẹ kàn ń ṣe gbọ́gbọ́gbọ́ tẹ̀lé ni mò ń sọ. Kì í ṣe àwọn iná iná. Àwọn iná iná, wọ́n á jẹ pírígìdì ìyà. Ọlọ́run ò lè dáríjì yín, wọ́n á jẹ ìyà ẹ̀. Kódà tọ́lọ̀ bá máa dáríjì wọn gan, wọ́n á jẹ ìyà ẹ̀. Wọ́n á jẹ ìyà ẹ̀. I am also using this medium to tell Nigerian government, I am a lawful citizen of Yoruba land of Nigeria. It is true that I am fighting for the self-determination of Yoruba people, but I will assure the Nigerian government that I'm going to do it in a legal way. I have a lawyer tí mo take advice lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ fún mi ní advice regularly pé this is how to do it. Don't do it this way. Don't do it this way. I will fight this battle, which I so much believe in. I will fight it in a legal way, not in a criminal way. Ìyá Kogi, we don't know him o. Her name is Blessing Agbaje Amori o. Is not part of this agitation. It's not part of this campaign. Àwọn tó jọ ń ṣe tọ̀dọ̀ wọn, ẹni tó ń lead wọn, her name is Dúpẹ́ Onítìrí, claim to be ìyàwó Abíọ́lá, which I don't know if it is true of us. Dúpẹ́ Onítìrí, we don't know where she lives. So Nàìjíríà o, àwa ò bá wọn lọ́wọ́ sí pé kán lọ kọlu lé ọlọ́pàá o, a bá wọn lọ́wọ́ sí o. A gbọ́ débi wípé wọ́n sọ pé wọ́n plan, wọ́n fẹ́ lọ hire àwọn èèyàn tó máa bá wọn implement adelé wọn. Wọ́n wá lọ hire wọn tán, wọ́n bá lọ dáràn tán, lọ dá wàhálà lẹ̀, wọ́n wá máa wọ́ Ọmọlúkà kiri, wọ́n máa wá bàbá Èkìtì kiri, wọ́n máa wá Ọmọlúkà kiri, wọ́n máa wá bàbá Èkìtì, wọ́n máa wá Mẹ́yọ̀, wọ́n máa wá Lady K kiri, wọ́n máa wá gbogbo wa láyé o, láyé o. Either I like it or not, I must leave this house any moment from now. I must leave this house any moment from now. Bó ni kí n wọ̀? Bó ni mo fẹ́ wọ̀? Bó lọ̀tá mi fẹ́ wọ̀? Nígbà tí n bá sanwó ilé fún ọdún kan tí mi ò ní lè lo oṣù 3, oṣù 4, tí màá tún ti máa kẹ́rù, tí màá ti máa sá. Wọn ò ń jà fún orílẹ̀-èdè ni mò ń jà ní. Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe? Tẹ́sà fẹ́ kó sálángá, ẹ fẹ́ kó pańpẹ́ sí wa lọ́wọ́. Ẹ gbéra, ẹlẹ́gbà orílẹ̀-èdè yìí, ẹ lọ sọ fún gómìnà pé kó jáde lọ́fíìsì. No, if you are educated as little as you can, tó ka ìwé níwọ̀nba, tó dẹ̀ gbàgbọ́, tó sọ fún ẹ pé ìtàwọn ṣe yìí ó right, kan lọ sí governor's office, kan sọ fún gómìnà kó jáde, báwọn fẹ́ occupy office yẹ, báwọn fẹ́ reclaim ilẹ̀ wọn. Tí ìwọ bá believe irú ẹ̀ tó dẹ̀ bá wọn rìn, ìyá tó bí ẹ, bàbá ẹ fowó jóná lórí ẹ. No, ẹ wo, ẹ just try to think about what we are saying. Kéèyàn dẹ̀ sọ ní which wọ́n pe Nàìjíríà ní giant of Africa. Nigeria is truly giant of Africa. Nípa ìkà ṣíṣe, giant ni o. Owó nǹkan dáadáa ní Nàìjíríà ò ní. Tí Nàìjíríà bá fẹ́ ba ayé ẹ jẹ́, it doesn't take them anything.
Kò ná wọn lẹ́nìtìn. Kò sí country náà ní gbogbo bá Áfíríkà ṣe tóbi tó tó lè gbéná wojú Nàìjíríà. Reality lẹ́gbọ́n yẹn, àwa mọ̀. Research táwa ṣe ni. Ẹ̀yin jókòó sójú kan, ayé yín bàjẹ́ sójú kan níbẹ̀, ẹ pera yẹn lẹ́wà níbì kan. Gbogbo yín pátápátá tẹ́ wà ní diaspora, tẹ́ fún Onítìrí ní support, tẹ́ ẹ bá ti wálé, ẹ̀ ní jèrè lórí ọmọ yín. Àdàbí àdá fún gbogbo yín. Mo ń sọ, mo ń tún sọ ni, tẹ́ ẹ bá ti ti ọmọ yín wálé, kó wá dúró, kó wá b'Onítìrí, kó wá bá ṣe reclaim, kó wá bá ṣe occupation, kó wá bá ṣe èwo náà fẹ́ ṣe, menstruation àbí èwo náà fẹ́ ṣe, tí ẹ bá ti ti Onítìrí, àwọn ọmọ yín kún ibi àjàkáyé, gbogbo yín pátá, tẹ́ ẹ bá ti ti àwọn ọmọ yín sọ́nà tàbí kẹ́yìn fúnra yín wá, kẹ́ ẹ wá bá wọn ṣe ìta sọ yìí, ẹ máa kékú ni. Nígbọ́ nígbọ́ là ń gbóhùn ṣokodìrò. Ẹ máa sunkún kú ni, ẹ máa wọgbó ni, àní gbúrò yín mọ́ láyé àkọ́rọ́. Àyàfi tẹ́ bá wálé o. Tẹ́ ẹ bá ti wálé, kẹ́ ẹ wá bá wọn ṣe ìjẹ́rìmù dáná fẹ́ ṣe, àbí kí náà ń porúkọ ẹ̀, adélé dáná fẹ́ ṣe, àti gbogbo eléyìí tán ti fẹ́ ṣe, tẹ́ ẹ bá ti wá bá wọn ṣe, ẹ máa kékú ni. Kékú sẹ jẹ bàjá òkíà. Rédèrèdè rádaràda níbẹ̀ yẹn, ọmọ rí báwo ló máa gbẹ̀yìn gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n ní kí n má ṣẹ́pè, mi ò ṣẹ́pè. Ẹ múnú bí mi, èmi ò dẹ̀ ń dédé bínú ṣẹ́pè. Ẹ ti sún mi kàn gírí, ẹ ti tì mí kàn gírí, ẹ ti tì mí, ẹ ti kan bí tó ń sọ mi, ẹ ti kan bí gẹ̀gẹ̀ ìjẹ́ mi. Kí ló dé? Ẹ jòkó sí ìlú òyìnbó, ẹ jòkó sí diaspora, ẹ mú gbogbo ìrìnàjò, ẹ dẹ̀ dojú ẹ̀rú, ẹ dojú gbogbo ẹ̀rú. Ẹ jòkó síbi tó wù yín, ẹ mú gbogbo ẹ dojú ẹ̀ dẹ́. Òun rèé, ẹ̀yin ọmọ Yorùbá, wọn ò lẹ́nikẹ́ni nílé, kò sẹ́ni tó ráyè láti tẹ̀lé wọn. The only person débi ń patíyà ń jẹ tíṣẹ̀ ń ṣẹ́, òun nìyá Kogi náà tó tẹ̀lé wọn torí owó tán fẹ́ fún, ìtorí owó tán fẹ́ fún ìyá tíṣẹ̀ ń ṣẹ́ tí òṣì ti bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ẹ lọ wo ibi tó ń gbé, ẹ mọ̀ pé ẹnu nìyá ní, kò ní anything. Ó kó bèbí rọba méjì jọ, olóhùn kórìṣà jọ. Màmá, tó o bá ní agbára, tó ní emèrè, wàá mọ̀ agbára ju agbára lọ, wàá mọ̀ pé mèrè ju emèrè lọ. Màmá, tó o bá ní emèrè, mi ní Olódùmarè, kódà mo ní Ọlọ́run ọba. Màmá, ẹ jọ̀rọ̀, ẹ jọ̀rọ̀, ẹ ronú, ẹ ronú yín láròjinlẹ̀ náà. O jòkó síbì kan, ẹ wà ní diaspora, ẹ wá mú gbogbo ìrìnàjò Yorùbá yẹn nílé, ẹ bẹ̀rẹ̀ sí ní dojú ẹ̀rú, ẹ ń da sọ́tún, ẹ ń da sósì, ẹ ń da sọ́tún, ẹ ń da sósì, ẹ mú gbogbo ẹ dojú ẹ̀ dé. Ìrìnàjò tó jẹ́ pé pẹ̀lú ìfẹ́, pẹ̀lú inú kan la fi ń rìn, ẹ dẹ̀ mú gbogbo ẹ dẹ̀ bá ẹ bá délẹ̀ kẹnẹgbẹ́. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Àánú èèyàn ọmọ Yorùbá ló ṣe mí, àánú yín, ẹ̀yin tó yẹ kẹ́ dìde, kẹ́ gbàgbọ́, kẹ́ dìde, kẹ́ gba òtítọ́ gbọ́. Èèyàn kan sọ fún yín pé òun ti gborílẹ̀-èdè yín, ẹ̀dẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀. Yorùbá, Bíbélì sọ wípé àwọn èèyàn mi ṣègbé torí wọn ò nímọ̀. Kùránì kan sọ the same thing. Ẹ wá ìmọ̀, kẹ́ sì jẹ́ kó máa tọ́ yín. Never stop looking for knowledge and wisdom. Never stop. Má dáwọ́ dúró láti máa wá ìmọ̀, wisdom. On daily basis ni wàá máa wá ìmọ̀ kún ìmọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ni, ẹ ti jòkó, ẹ̀ nídìí ìmọ̀ mọ́. Ibi tẹ́ jòkó ra pátá sí lẹ jòkó ra pátá sí, ẹ̀ ní ìmọ̀ kankan. You are not ready to carry out any research to seek for wisdom. Tẹ́ bá béèrè, tẹ́ bá gbé research jáde, tẹ́ béèrè ọ̀rọ̀, ẹ jòkó, àwọn ọmọ yẹn á ṣe àlàyé fún yín, wọ́n á tẹ ìwé, wọ́n á tẹ Google, wọ́n á wádìí, wọ́n á ṣe gbogbo ẹ̀. Àwọn ọ̀nà wo náà lè fi gba orílẹ̀-èdè wọn sọ fún yín. Ṣùgbọ́n torí inú kíkan yín, ìtorí àìmọ̀kan yín, torí dìdìrì tó wà nínú ayé yín, kò jẹ́ kẹ́ ready àti béèrè. Sọ fún yín pé o ti gborílẹ̀-èdè fún yín, inú yín dùn, ẹ̀dẹ̀ ń ṣe gọ̀tú gọ̀tú gọ̀ǹgọ̀tú èdè dàrẹ́ bọ́ọ̀dì gọ̀tú náà lọ gàtú. Ẹ jẹ́ lọ ronú yín. Ominú ń kọ mí, ominú ó kọ mí. Ẹni tí ń bá fúlẹ̀gùn nínú yín lásìkò tí mo wà yìí, ègún yẹn máa mọ́ ni.
Ègún yẹn máa mọ ni. Àdàbí tí o bá ti ń ṣe inú kan ni mo fi bá gbogbo yín yẹn gbèsè. Àdàbí tí mo bá lo inú méjì pẹ̀lú gbogbo yín yẹn kó tó di pé da ojú Yorùbá ní sọ̀kẹ́ tó dàrú. Àdàbí yẹn nìkan ni. Ẹ mú gbogbo ẹ dojú ẹ dé, inú yín dùn, ayọ̀ yín kún, ẹlẹ́ẹ̀rí ṣe, ẹlẹ́ẹ̀ succeed. You didn't succeed, my brother, my sisters. Ẹ succeed, ẹ ṣe bẹ̀rẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ ráyé yín, ibi tẹ́ ẹ bá dé, ṣe bẹ́ẹ̀ rí. Yorùbá nation you claim you love, the Yorùbá nation that you claim you love so much, look at it, look how it goes. Ẹ wo ohun tó dà lẹ́nu. Òwe Yorùbá kan sọ pé ọgbọ́n ọdún ní òmùgọ̀ ẹ̀mí. That is to tell you pé never stop looking for wisdom, because ọgbọ́n tó rò pé ó nílànà tó bá máa di ọ̀rọ̀ èní tàbọ́là, ó ti lè dìdìdì, ó lè dàgbọ̀ kó má wúlò mọ́. Yes, it is possible. Ẹ kọ̀ ní tó bá yẹ pé ẹ gbà láti wá ìmọ̀ kún ìmọ̀, ẹ mọ̀ pé bàbá, ẹ mọ̀ pé original irọ́ ni Dúpẹ́ pa fún yín. Adẹ sọ fún yín, ẹdẹ kọ̀. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ẹ ò jọ èmi lójú. Mo mọ̀ pé bí ló pa ẹ́ débẹ̀, ìyà ló jẹ́, but ìyà máa pààyàn gbà mí láti jẹ májèlé. Ó ti jẹ májèlé, ìjìnlẹ̀, ó dẹ̀ di dandan kó kú lé lórí. Ó ti jẹ májèlé, mo ń sọ, mo ń tún sọ. Àdàbí tó bá yẹ pé ó mọ òtítọ́ yìí pé irọ́ lọmọbìnrin yìí pa. Ìjìnlẹ̀, mo mọ̀, ó dá mi lójú pé ó mọ̀ pé irọ́ ni Onítìrí pa, ṣùgbọ́n you want money, onídìí owó, onídìí èrò, o fẹ́ boost everything tó o ní. Torí yẹn o believe pé tó o bá àwa tí yà ń jẹ, people don come to our àwọn wo fídíò wa mọ́, wọn ò fún wa lówó, wọn ò ṣe anything, wọn ò ordinary pé ká tiẹ̀ ṣe fídíò kán fún wa ní gift, wọn ò ṣe é. Ìwọ ń lo dídí 10 hours, 15 hours, 20 hours, ìjìnlẹ̀ fi ń ṣe program. Ó ti mọ̀ pé ọgbọ́n tó lè dá nìyẹn. Ọ̀pọ̀npọ̀ ọmọ òtítọ́, ìjìnlẹ̀ in tó lè save ẹ wọ́n ní pé tó bá yẹ pé o ò mọ òótọ́ rárá, òun ló lè save ẹ. Tó bá yẹ pé o mọ òtítọ́, tó torí tó fẹ́ jẹ, in tó fẹ́ rí, tó torí yẹn tó wá fún Onítìrí ní support, tó ń tì lẹ́yìn, o ò ní escape ìjìnlẹ̀. Eléyìí tó lọ yẹn, ó tiẹ̀ bẹ̀rẹ̀ ní. Eléyìí tó máa padà lọ, ó máa kú síbẹ̀, ó ní padà wá. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin fẹ́ dẹ pápá sílẹ̀ fẹ́mi ni kámọ́lúkà má lè ráyè rìn nílẹ̀ bàbá tèmi. Wọ́n ní ilé bàbá ọmọ òkì bọmọ lẹ́rù. Ẹ fẹ́ kẹ́mi lè rìn, ẹ fẹ́ sọ mí dá lárìn kiri. Ẹ wo ibi tí mo dé yìí o. Ẹ̀yin ilẹ̀ ràn mí lọ́wọ́ o tí mo lọ ṣe gbogbo eléyìí nígbà tí mo sì kó débi recently o. Tó ti pósù, ó ti pósù 4. On the 18th of this month, á pé 4 months tí mo kó dé nílé. 18th of this month, á pé 4 months. Bí mo fẹ́ bí mo kọ̀, pẹ̀lú àwọn information tó tóbi lọ́wọ́, I must leave. Mo gbọ́dọ̀ tún jáde bí mo fẹ́ bí mo kọ̀. Màá tún gba lé lápò lọ, màá tún lọ yá lápò kí lè fi tún jáde kúrò bí tún fi wá lè nígbà káyé tún sọjú sí mi lára. Èyí táwọn èèyàn tẹ sọ ni pé kí n jáde kọ́ọ̀ tí mo gbà, wọ́n ní kí n kúrò ní, kí n tiẹ̀ kúrò pátápátá, kí n jáde kúrò Nàìjíríà yìí. Mi ì lè jáde. Ibi tó bá lè là bọ́ ọmọkùnrin, èmi ò níbi lọ. Àrà tó bá fẹ́ dákọ́ wá dá, mo lè gbọ́ torí àwọn family kí n change ilé. Mo gbọ́ yìí pé màá jáde, màá mú o kúrò bí mo lọ mi láyé, kò ní ṣeé ṣe. Àrà tẹ bá fẹ́ dá ní kẹ́ dá. Bígún bá jẹbọ, á fi gbálẹ̀. Àkàlà bá jẹbọ, á fi gbálẹ̀. Ọ̀wọ́ kókó la fi wọgi, ọ̀wọ́ òòṣà la fi wà fín. Ẹ mọ̀ wọ́n tèmi wọ̀ mí ni. Àdàbí tí bá bínú méjì rìnrìn àjò yìí, ọkàn kan inú kan ni mo fi wá rìn. Tí mo bá débẹ̀, tẹ́ bá sọ pé Ọmọlúkà gbà tí mo rí nǹkan jẹ, Ọlọ́run sọ mí lára ẹ̀san iṣẹ́ tó yẹ kó san mí nì. Mi ò fagídí mú ẹnikẹ́ni, mi ò dẹ̀ fi tipátipá force anybody láti gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Ó wù mí ni, ẹnà appreciate tí mò ń ṣe ni, tínú tèmi dẹ̀ ń dùn tí mò ń gbàdúrà fún torí mi ṣiṣẹ́ owó sọ́wọ́ ni. Níwọ̀n ìgbà tó bá jẹ́ pé inú kan kọ̀ọ̀kan ni mo fi rí, ìgbàgbọ́ mi ni pé tí Yorùbá bá dúró ní ìyà wa lè dópin, ní ìrètí ọ̀la tó dájú ló lè wà fáwa ọmọ Yorùbá. Ọlọ́run awọlá eléyìí nìkan, awọlá ẹ̀ aṣalátìlẹ́yìn mi, kò ní jẹ́ kí n bọ́ sọ́wọ́ yín, gbogbo ẹ̀yin ọ̀tá.
Gbogbo ẹ̀yin ìka ènìyàn, gbogbo ẹ̀yin kọlọ̀rọ̀ sí ẹ̀dá, mi ní bọ́ sínú pápẹ́ yìí. Mi ní bọ́ sínú pápẹ́ yìí. I don't have anywhere to go. Tí n bá lọ Kútọ́nù, ẹ̀yin tẹ́ ẹ pè mí tẹ́ ní máa bọ̀ ọ̀dọ̀ Kútọ́nù lọ. Nígbà bá wọ Kútọ́nù, ordinary pé mo fẹ́ wọ bẹ̀ nìkan, Nàìjíríà ti wọ́ débi pé tí n bá kó 100,000 wọ Kútọ́nù tí mo fẹ́ change ẹ̀, 66 àbí èló ni mo ná fún mi? ₦66,000, no, ₦80,000 náà fún mi, 80, ₦100,000 mo fún wọn, wọ́n kó 60, wọ́n kó 80,000 CFA fún mi. Ẹ̀rọ ayé yìí, tí bá dẹ̀ wọ Kútọ́nù tí mo ní mo fẹ́ gba ilé, at least ní pé mo gbà oṣù mẹ́ta mẹ́ta ni wọ́n ń sanwó, màá kọ́kọ́ sanwó oṣù 3, which is about 300,000. Bóyá ilé tí mo gbà yẹn, ilé kékeré, a room and parlour tàbí a single room gan, wàá máa wá 200,000 fóṣù 3. Ọdún kan kọ́, mo ní kí n ti rí, ṣé mò ń jalè ni àbí mo gbin igi owó sẹ́yìn kúlé? So therefore, mi ò níbi kankan lọ ní Kútọ́nù. Ilé bàbá ọmọ òkè ń bọmọ lẹ́rù. Nàìjíríà yìí, ilẹ̀ Yorùbá yìí, àjọ níní, àjọ ní Nàìjíríà yìí ni. Ó dẹ̀ lápá ibi tọ́lọ́run pè ní tèmi níbẹ̀, màá dúró síbẹ̀. Mi ní kọjá yèmí, mi ní kọjá yèmí wọ ilẹ̀ onílẹ̀, mi ní wọ ilẹ̀ onílẹ̀, mi ní kọjá yèmí wọ ilẹ̀ onílẹ̀, mi ní wọlẹ̀ òkè ọya, mi ní gba ọ̀nà Delta wọ ilẹ̀ Ìgbò, mi ní gbàbẹ̀ lọ, mi dẹ̀ ní wọ ilẹ̀ Haúsá, mi ní gbàbẹ̀ lọ. Ilẹ̀ Yorùbá yìí, èmi lè rìn níbi tó bá wù mí bẹ̀, mi ò níbi kankan lọ. Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù. Bẹ́ẹ̀ ni mo sọ, àrà tó bá wá wù yẹn dà. Nàìjíríà no bloody care wetin concern me. Bọ́dẹ̀ pẹ́pẹ́ kí kò tiẹ̀ sí tẹ́ ẹ ṣe, torí pé kí ni mo ti sọ tèmi. I am doing this legally. It is my right to demand for self-determination for my people. It's not a crime. Request or demanding for self-determination is never a crime. Kò sí tẹ́ fi mi ṣe o, kò sí tí ẹ fi mi ṣe, torí mi lu òfin. Mi ìpàdé ọlọ́pàá rí kí n gbá lójú tàbí kí n kìkà bọ̀ lójú. Kàkà bẹ́ẹ̀, ọ̀rẹ́ ni mò ń ṣe sí wọn. Mi ìpàdé sọ́jà rí kí n kìkà bọ̀ lójú. Kàkà bẹ́ẹ̀, èyí tí mo bá pàdé nínú wọn, mò ń ṣe wọn dáadáa ni. Mi ìpàdé immigration rí kí n kìkà bọ̀ lójú o. Mi ò dẹ̀ pàdé any officials rí kí n bàjá. Kódà ọjọ́ tí mo ṣe rally, tí mo ṣe last l'Ákúrẹ́, DSS director, assistant director DSS, àjọ bẹ̀rẹ̀ ni, ó bá wa bẹ̀rẹ̀ rally. Immediately tó ti dé làwọn tó mọ̀ ti sọ pé this is a DSS officer. Kò sọ, kò bẹ́ anybody sọ̀rọ̀. Mo ṣe àrọ̀rà sọ fáwọn security mi, ẹ máa bá mi sọ, ẹ máa wò ó, ẹ máa wàrà tó fẹ́ dá, but tí ò bá ti kàn yín, ẹ má kàn án. Ṣé mi mọ ohun tí mò ń ṣe? Gbogbo àwọn tájọ ń rìnrìn àjò Yorùbá Nation, gbogbo wọn ló wà discipline. Mo sọ fún wọn, ẹ ordinary omi olómi ẹ gbọ́dọ̀ mú láì fún lówó, ẹ fún lówó. Kàkà bẹ́ẹ̀, mo romi kúrú mọ́tò ni. A lè rọra rìnrìn yẹn. Nígbà tá a parí rally tí ò sí wàhálà, tí ò sí jà, ó wà force. Mo ti sọ̀rọ̀ yìí fún yín rí. Ó wà force, ó ní ẹ lọ pọ̀ Ọmọlúkà yẹn wá fún mi, sẹ́yìn mo fẹ́ rí. Àwọn wá bá mi, wọ́n ní ọ̀gá wọn fẹ́ rí mi. Tá lọ̀gá yín? Wọ́n ní assistant director DSS. Ẹ̀ ó fẹ́ rí mi, no problem, let's go. Àwọn boys mi bíi mélòó kan tẹ̀lé mi, wọ́n wà mẹ́, gbogbo wọn wà láyé lẹ́ni. You can ask them, they are alive. Mo ní láti lọ bá, mo dẹ̀ débẹ̀, inú ẹ̀ dùn, ó kí mi, daddy mi, because at least bá wọjọ́ orí ẹ̀ is almost 60 years. Mo dẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo kí àwa ò ní ìjà pẹ̀lú yín. A mọ̀ pé iṣẹ́ yín lẹ̀ ń ṣe, iṣẹ́ ọba ni, èèyàn ò kì í kọ́ ọ́. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí ẹnìkan, ìjà tá à ń jà, ìjà tí yín gan wà lára ẹ̀. We are fighting your own cause also, because bí country ṣe rí, inú tiwa ò dùn, and we believe that the only solution for it is total freedom of Yorùbá land. Òun la fi ń ṣe tá à ń ṣe. Àbá yín jà sá, a kí wọn, àwọn ọmọ wọn tó wá, a fún wọn ní nǹkan. Fúnra mi mo kọwọ́ sápò, mo kà á lọ bábábábá. Ó yá, ẹgbà, ẹ fi ṣòwò ọ̀kadà yìí, kẹ fi ṣòwò, ẹ fi repo sí mọ́tò yìí, kẹ máa lọ. Kò sí security agency kankan tá ní mo bá òun jà rí. I don't have any reason to fight them because I don't want no mess yìí ni. We are in this mess together. I have them. I don't need to fight them. I don't need to me need àti attack wọn. Based on what? Ṣé àwọn ò ní ìnira ni? Àbí kì í sọjà kan lájọ ná? Àbí kì í ṣe títì kan lájọ ń gbà? So Nigeria government, mi ò ṣe ẹ̀sọ́ òfin yín o, but I still stand on my Faith at the fact that Yoruba must be an independent nation. We must get out of Nigeria. I believe in it and I will continue to fight that struggle. Nothing will stop me. Kò sí tó máa yẹ. So that will be all. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ tí ì gbọ́n, tẹ́ ẹ̀ sì ń gbọ̀n jẹ̀ǹjẹ̀ǹjẹ̀ tó lónítìrí, ó kù sọ́wọ́ yín. Do you know the funniest part? In tó jẹ́ kọ̀rọ̀ yìí dùn mí. Ẹ̀yin màmá mi tẹ́ ń wò mí, tẹ́ ń comment. Majority, ẹ gbọ́, majority àwọn tó tẹ̀lé Onítìrí, majority wọn ló padà. Ṣùgbọ́n ìtìjú ipe ayin báwo la ṣe fẹ́ ṣe tí àwa padà sọ́dọ̀ àwọn bàbá mi náà ni, kò sí kan tá a fẹ́ ṣe, mi ò ní interest sí Yorùbá àwọn gan mọ́, jẹ́ kí n jòkó mi. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti gbàgbé ọ̀rọ̀ Yorùbá, wọn ò tiẹ̀ ṣe Yorùbá nation mọ́, wọn ò tiẹ̀ ṣe Yorùbá nation mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàgbé ẹ̀, wọ́n ti rí òtítọ́ lọ́dọ̀ Onítìrí pé onírọ́ lobìnrin yìí, kò sí kankan tó gbé dání. Ṣùgbọ́n àti padà sọ́yọ̀ ọ̀dọ̀ bàbá ó di ìṣòro fún wọn. Wọ́n wá rí Yorùbá nation yẹn as rubbish, as nuisance. They are no longer interested. Wọ́n kàn pull out ni. Ìjà tá a dẹ̀ ń jà yìí is a game of number, a game of number. A nílò àwọn èèyàn, a nílò àwọn èèyàn. Ẹ wo gbogbo bó ti ṣe pariwo, ẹ jáde wìtìwìtì, afẹ́ṣe occupation. Wọn ò kì í réyàn jáde. Wọ́n fẹ́ gba rédíò, èèyàn mẹ́rin péré lọ bí tó ti fẹ́ gba rédíò. Imagine, ẹ̀yin èèyàn mi, four. Ẹ ti mọ̀ pé wọn ò léèyàn lẹ́yìn, wọn ò léèyàn lẹ́yìn, kò sí tán ní ẹ̀yin ẹ rí ẹ abẹ́ ìrojú ayé lóde. Àwọn tó yẹ kó padà tó ti rí òótọ́, ìtìjú kò jẹ́ kán lè padà mọ́. Kàkà bẹ́ẹ̀, wọ́n kàn pull out ni. Báwọn náírà ní interest mọ́jàre àṣemọ́. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn o? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fọmọ lúkà lẹ́ o. Mi ò tiẹ̀ tí mọ bí mo ṣe fẹ́ gbégbèsè ẹ̀ sìn. I don't even know how to do it. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. Mo bẹ̀ yín o, ẹ torí tọlọ́run, ẹ má wò mí ràn o. Nọ́mbà mi wà ń bẹ̀, ẹ pè kẹ́ ràn mí lọ́wọ́ báyìí o. Mi ò mọ tí mo fẹ́ ṣe o, kò yé mi o. Nọ́mbà mi ni mo ti pín nìyẹn. Ẹ má wàá jẹ́ kí ó dàbí pé òjò eléyìí tá à ń sọ yìí ò ń ṣètòjò. Yorùbá ní mọ̀jàmọ̀sá là mọ̀ kíkanjú, àti wípé gan atakóró wọnú àdó ẹnì mọ́mọ́ rẹ̀ wọbẹ̀, kì í ṣe tójó. Tí ẹbí bá safe, ara tó bá wù wọn kan fi wà wá dá ẹ̀ẹ́dẹ̀ sọ ara kan mú adá. Àwa ti bọ́ Ọlọ́run dúró, a dúró lórí òpó Kristi, a dúró lórí òpó Olódùmarè, torí àgbà yìí pé ọba òtítọ́ ni, òtítọ́ ní gbé ní, ìkà kì í gbènìyàn. Orí òtítọ́ làwa dúró lé pé Yorùbá gbọ́dọ̀ dá dúró. Màmá yín tàn yín jẹ ni, yìí ní sọdún báwọn lọ. God bless you all. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bọ́ Ọmọlúkà sọ̀rọ̀, nọ́mbà tí mo pín ní kẹ́ lò: 07046092484. Tẹ́ bá pè tí mi ò gbé, mo lè wà lórí second phone. Ẹ send message, ẹ kàn message mi pé "Ọmọlúkà, call me back," or kẹ́ ẹ sọ tẹ́ bá fẹ́ ṣe, kẹ́ ẹ sọ ní voice note, màá gbé, màá gbọ́. If there is need for me to call you, I will call. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o, ẹ torí Ọlọ́run, ojú òní tì yín o. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ẹ̀yin tí Facebook, ẹ bá mi pín o. Ẹ̀yin tí YouTube, ẹ má ṣaláì pín o. Ẹ fún wa ní special time, special gift o. God will bless you o. Ẹ̀yin tí TikTok, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọwọ́ mi rèé o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ojú òní tì yín o. Ẹnì jùbá o, ẹnì jùbá o, ẹnì jùbá o, ẹ jùbá o.